Kábíyèsí Elédùmarè, alágbára láyé òde ọ̀run. Mo kí gbogbo ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn, mo kí gbogbo ẹ̀yin bàbá tó fi òótọ́ inú tẹ́ fi di ilé ayé mú tí ẹ ò jẹ́ kí ilé ayé ó dorí kodò. Kí ni mo mú wá lénìí? Iṣẹ́ atúndì ńlá ni. Ṣùgbọ́n ẹni tó bá nífẹ̀ẹ́ sí àti ṣe, màá fi nọ́mbà tẹ́ máa fi bá mi sọ̀rọ̀ ní WhatsApp, màá fi sílẹ̀. Atúndì ńlá ni, kò sí ọmọ Yorùbá tàbí ẹnikẹ́ni tó jẹ́ olú ọmọ tàbólógún ènìyàn tí ò yẹ kó nírú iṣẹ́ yìí lọ́wọ́ o. Egbò túdè díẹ̀. Àwa lọ wá igi kan tí wọ́n ń pè ní igi akòko. A máa pa èpo igi akòko yìí. Bákan náà, egbò igi akòko yìí, a máa pa díẹ̀ ńbẹ̀. Ṣé ẹ ò gbàgbé pé egbò túdè ni mo kọ́kọ́ dárúkọ?